Yorùbá bọ̀, wọ́n ní orí ló mọṣẹ́ àṣelà o, ọmọ tí yóò bá sì jẹ́ àṣàmú kékeré ni yóò ti máa jẹnu ṣámúṣámú o. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ìtàn ìgbésí ayé Ṣẹ́gun Johnson tí ń ṣe gbajúgbajà òǹkọrin jùjú tó fi ìlú Èkó ṣe ibùjókòó ṣe rí o. Ẹni tó bá ti gbọ́ orin Johnson rí yóò mọ̀ pé àrà ọ̀tọ̀ ni ìlú rẹ̀ àti orin tiẹ̀ yàtọ̀ sí ti àwọn akẹgbẹ́ rẹ̀. Tí ẹ bá ti ń gbọ́ ṣó ta lẹ́nu, ṣó fàìn gan, iṣẹ́ ọwọ́ Ṣẹ́gun Johnson nìyẹn o. Ọ̀nà àrà tí ọkùnrin náà ń gbà kọ orin yìí ló mú kí ikọ̀ BBC Yorùbá ṣe àwárí akọrin náà láti mọ ohun tí ó sún dé ìdí àrà ńlá yìí. Nígbà tí ó ń bá BBC Yorùbá sọ̀rọ̀, Ṣẹ́gun Johnson ó ní ọmọ àtàpàtà dìde ní òun, tóun sì jẹ́ pé màmá òun ni ó tọ́ òun dàgbà. Búrẹ́dì ni màmá mi ń tà nígbà tí a wà ní èwe, ọmọ ìyá oníbúrẹ́dì sì ni mí ni wọ́n máa ń pè mí ní gbogbo àdúgbò wa. Inú ilé pákó là ń sùn nítorí pé màmá mi kò rí owó gba ilé. Àmọ́ iṣẹ́ orin kíkọ mi bẹ̀rẹ̀ nígbà tí mo tẹ̀lé màmá mi lọ sí ilé ìjọsìn tí mo sì darapọ̀ mọ́ ẹgbẹ́ akọrin níbẹ̀. Láti ibẹ̀ náà sì ni mo ti di ẹni tí ó ń kọrin tí ayé sì ti mọ̀ ní ọjọ́ tòní. Ọpẹ́yẹmí Oyinwọlá ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.